Tèmi, be careful out there. Be careful out there. Be careful out there. Wọ́n poison àwọn fruit yìí. Wọ́n poison àwọn fruit yìí. Wọ́n poison àwọn fruit yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà àwẹ̀ la wà táwọn èèyàn máa ń rush fruit? Okay. Mo ra watermelon, mi ò fẹ́ ra ní ńlá. Mo máa ń like láti fẹ́ ra kékeré because mo believe pé kékeré yẹn kò ní tí ì pọ́n. I believe pé naturally, like mo kàn feel pé ó máa jẹ́ natural. Mi ò fẹ́ kó pọ́n because mi ò fẹ́ kó dùn jù. Ẹ̀yin tèmi. Ah! Mo wá ra watermelon yẹn. Mo rà á, mo rí àwọn boys nínú ọjà ni, nínú baro. Mo rí watermelon, gbogbo watermelon tó wà nínú barrow ẹ̀ kò ju 15 lọ. Nínú watermelon yìí, mo notice pé wọ́n mark ẹ̀ some, wọ́n mark ẹ̀ bí three three ni wọ́n kọ ní bí mm ni. Kì í ṣe gbogbo ẹ̀ ni wọ́n mark. Díẹ̀ ni wọ́n mark. Mo wá béèrè, I was like ara fún mi. Mo wà vigilant enough. Mo ní, "Kí ni ìtumọ̀ sign yìí?" Ó ní number òun ni. So with one mind, I picked it. A dẹ̀ fọ́, èmi máa ń fọ àwọn fruit yìí dáadáa. Mo máa ń fọ dáadáa. Mo ń fọ seriously. A máa fi iyọ̀ fọ́ because of germs kó tó di pé a pieces ẹ̀. So ìgbà tá a máa wá open ẹ̀ ní ìgbà tá a fẹ́ ṣínu tá a open ẹ̀, mo wá rí pé I was so surprised. Mi ò rò pé kí ó yẹ kí kíní yẹn ti pọ́n tó bẹ́ẹ̀ yẹn. Ó ti pọ́n. Ṣé mo pé a dẹ̀ wà nínú àwẹ̀. Bá ṣe break, òun la fi break. Ẹ̀yin tèmi, ó ti dùn jù. Mi ò expect ẹ́, ó ti dùn jù. In fact, ẹ̀yìn ẹ̀ gan ò ṣe é jẹ kí ẹ lè bá mọ̀ pé kò ì ṣe pé ó ripe. Wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n inject ẹ̀ ni. Ẹ̀yin tèmi. And this type of watermelon, ẹ rí pé ẹ ṣà máa rí side kan máa white. Mo ń sọ fún yín ní in case tí ẹ bá bá pàdé. Ṣé ẹ mọ̀ pé ó yẹ kó green all over? Ẹ máa rí side kan ó máa white. That means side ibi tó white yẹn, side yẹn wọ́n ti inject ẹ̀. Nǹkan tí mo discover nìyẹn. Ó yẹ kí gbogbo ẹ̀ jẹ́ the same colour, but eléyìí tí wọ́n ti inject ẹ̀ yìí. So yé yín, bóyá wọ́n fi saccharin sí ni o, bóyá wọ́n fi colouring, it should be colouring and saccharin. Ẹ̀yin dẹ̀ mọ̀ pé ó lè ní, kò ṣe gbogbo ara ló máa lè take ẹ̀. Ṣó yé yín? Ẹlòmíì dẹ̀ lè jẹ́ kó mú jẹ, ẹlòmíì lè jẹ́ kó jẹ́ pé ara ẹ̀ ò fẹ́ gbogbo jágbajàgba ìdọ̀tí yẹn. Ẹ́, bí ẹ ṣe ń gbọ́rọ̀ mi nísìnyí báyìí, ṣó yé yín? Màá tún máa attach àwọn videos mi mọ́. Bí ẹ ṣe ń gbọ́rọ̀ mi nísìnyí, màá attach ibi tí wọ́n ti ń add colouring mọ́ watermelon, tí wọ́n add a kind of substance nínú injection sí àgbálùmọ̀. Ẹ́, tí málà kan tó ti ń fọ kíní kan, àwọn tó ti ń fọ coconut nínú omi ìdọ̀tí, omi gutter, ìyẹn náà kọ́. And so on. Experience tèmi ni mò ń sọ fún yín. Mo dẹ̀ ń sọ fún yín nísìnyí. Bí kíní yẹn ṣe ń ṣe mí nísìnyí ni mò ṣe ń sọ fún yín. Tí mo ti jẹ, àná, alẹ́ àná kọ́ ni mo jẹ watermelon yẹn o. Ìjẹta àti ìjẹta. Bí a ṣe jẹ watermelon yẹn tán báyìí, ẹ̀yin tèmi, mi tí ì jẹ oúnjẹ mi o láti sọ fún yín pé mo really mọ̀ nǹkan tí mò ń sọ, kì í ṣe pé bóyá mo dàpọ̀ o. Ẹ̀yin tèmi, ikùn, like mo jẹ kò tí ju 10 minutes lọ. Mo kàn gbọ́ gbárárárárá, gbárárárárá, kúrúrúrúrú, gbárárárárárá, chiririririri. Ikùn mi bẹ̀rẹ̀ sí ní dajúrú ní pàpàpàrà pàpàpàpàpàpàpàpà. Ikùn mi bẹ̀rẹ̀ sí ní dajúrú ní cha-cha-cha-cha-cha-cha-cha-cha-cha. Bí toilet ṣe mú mi nìyẹn. Mo lọ toilet báyìí, mo gbọ́ párárárárárá, chararárárárá. Mo ṣe yẹn tán. Ẹ́, ṣé èmi tí mo ti ń gbàwẹ̀ látàárọ̀? Ẹ́, mo wá sínú ilé in the next 2 seconds kúmọ́, mo tún padà chararárárárá, parara láì lo òògùn, láì lo flush. Tó bá jẹ́ pé mo lo flush, màá ní tò mo lo flush kò tí ẹ gbọdọ̀ yá wèrè tó báyìí. Ẹ́, ẹ̀yin tèmi, mo wá ṣe pararara pururu pururu pararara like six times láì lórí àwẹ̀. Okay, mo wá wò pé okay, no problem. Bó ṣe wá ni, bó ṣe wá ni. So, a sá ṣe, mi ò lè jẹ nǹkan lọ bí alára torí ẹ̀rù bíbà. Mo sá mú mi mọ́ra jẹ oúnjẹ kékeré bí mo ṣe lọ sùn nìyẹn. Ìgbà tí mo lọ sùn, ṣó yé yín? Tí mo jí, ikùn hook mi ni. Ikùn mi hook mi ní sálẹ̀ ni. Ikùn mi hook mi ní sálẹ̀. Mo ní irú kí leléyìí. Mo dìde báyìí, mo lọ toilet again. Pararara pururu. Ikùn yẹn kàn disturb ni chararara chururu chururu chararara charara. Even mo jí, mò ń bá èèyàn sọ̀rọ̀, ẹ̀yẹn sọ fún mi pé, "Ah, kí ló ń sound bẹ́yẹn?" Mo ní wàláì, mo mọ̀ jẹ watermelon lánàá ni o. Result tí mo rí nìyẹn o. Ẹ̀yin tèmi, kíní yẹn wá ń gbé mi. Àbí kí ó pé, Pé kí n bì ní, kíní yẹn ṣáà dúró sí mi láyà, àbí kí n bì ní, àbí kí n ṣe kíní ni. So ìgbà tá a wá jí sahur, mo mọ̀ọ́mọ̀ jẹ̀bà. Mo jẹ̀bà pé okay, let it maybe ó máa hold ẹ̀. Tó ẹ̀bà níwọ̀nba ó ṣiṣẹ́. So kíní kùrùrù yẹn, òun náà ó reduce. But àti ìjẹta mo ti jẹ kíní yẹn tèmi mo ṣe ń ṣe fídíò yìí. Ṣùgbọ́n ṣíṣe ni kíní yẹn là lé mi láyà báyìí. Ó là lé mi láyà báyìí, mi ò wá feel comfortable nínú. Nǹkan tí mo ṣá mọ̀ pé lẹ́yìn 10 minutes tí mo jẹ watermelon dé ní gbogbo system mi change. Mo ń sọ fún yín ni, like, ẹ wà careful níta. Mi ò ní kí ẹ má jẹ fruit o, because èèyàn kan béèrè lọ́wọ́ mi níjọ́ yẹn pé, "Hajia, mò ń sọ̀rọ̀ nípa ojú, àwọn fruit wo ló dáa ní fún ojú?" Mo sọ̀rọ̀ nípa carrots, mo sọ̀rọ̀ nípa cucumber, onions, mo sọ̀rọ̀ nípa ẹ̀ àtàwọn nǹkan tá tún recommend, ẹ̀yin tèmi. But tí ẹ bá fẹ́ jẹ àwọn fruit wọ̀nyí, ẹ ní source. Ẹ má rà lọ́wọ́ àwọn tó ń ti biro yẹn, ẹ jọ. Ẹ má rà lọ́dọ̀ àwọn tẹ́ ẹ̀ ní lè sọ lọ bá wọn pé kí ló dé tí kíní fi rí báyìí. Ẹ rà lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ní shop, tó jẹ́ pé if anything happens, ẹ lọ bá wọn pé kíní yìí o, kí ló ṣẹlẹ̀ gangan. Àwọn tí wọ́n dẹ̀ ní shop yẹn, wọn ò ní lọ ra nǹkan níbi tí ò da, ibi tó da ni wọ́n á ti rà. Irú àwọn ilé tí wọ́n ti biro yìí, like, a mọ source wọn, a ò mọ èèyàn, àwọn èèyàn tó fẹ́ pa wá. Ọ̀nà kan náà ni wọ́n wá tí wọ́n fi pa àwọn èèyàn, a mọ àwọn tó fẹ́ pa wá. Ẹ̀yin ẹ rántí numbers of people tó kú last year, numbers of people tó kú ní year yìí, àwọn èèyàn tó máa kú tó jẹ́ pé wọ́n ti ń poison wọn báyìí. Mo kàn bí Ọlọ́run ni pé ìwọ̀nba èyí tí mo jẹ yìí kó jẹ́ pé pàràràràrà pòròrò yẹn náà ló máa mọ́ o. Mo ti mu ẹ̀rọ o, k'Ọlọ́run jẹ́ ó bá mi lára mu o. Mo ti ń lo ẹ̀rọ, k'Ọlọ́run jẹ́ kó bá mi lára mu. Òun mo ní kí n sọ fún yín, ẹ̀yin tèmi. Ẹ wà careful, just be careful, just be careful. Ṣó yé yín? Yes, bẹ́ẹ̀ sì ṣe. Personal experience mi, òun ni mo fi mú fídíò yìí jáde. Part of the thing tí mo ti rí pé nǹkan yìí tún cause, òun ni weakness of the body. Àwọn ọmọ, àwọn young young people, wọ́n á ní àwọn ò ní energy, àwọn ò ní energy, àwọn ò lè feel energy àwọn mọ́. Ẹ jókòó dáadáa, ẹ rò, this is part of it. Tí young person ò bá feel energy ẹ̀ mọ́, báwo ni ó ṣe máa máa lose muscle? Bó ṣe máa máa lose muscle nìyẹn. Ẹ wàá sọ wípé ìkì mi kéré. Ìkì mi ò ṣe ní kéré nígbà tí kò sí energy láti build muscle. Wọ́n sọ wípé ilẹ̀ àwọn Haúsá, ibẹ̀ ni Ọlọ́run jogún ìkì mi ńlá fún wọn. Láyé jọ́un nígbà tí wọn kì í mọ poison wọn pẹ̀lú saccharin. Láyé jọ́un nìyẹn. Ayé ìsìn yìí, ẹ sọ pé báwo l'Hajia ṣe mọ̀? Ojú mi ò fọ́ náà. Ojú mi ò fọ́ náà. Then meanwhile, àárín wọn la wà. Àwọn ìyàwó wọn complain wọn. Apart from pé kò sí ìkì mi ńlá, kò tí sí energy yẹn. Kò sí nǹkan méjì. Ẹ̀yin ẹ lọ wò ó nítorí di kíní ni. Nítorí number one sign tí mo notice dáadáa, òun ni weakness of the body. Young young person, kí ni wọ́n ti fara ṣe? Wọ́n á ní wọ́n ní cancer, wọ́n ní cancer. Kí ló fa cancer tó bá ṣe irú chemical wèrè yìí tí wọ́n fún àwọn èèyàn mọ́ unknowingly? Wọ́n ní àwọn èèyàn, àwọn young young people, young young people, wọ́n wà under dialysis. Kí ni wọ́n fi dialysis ṣe? Tó bá ṣe gbogbo saccharin gbogbo ẹ̀ àti chemical tí wọ́n rọ́ sí wọn níkùn, colouring tí wọ́n rọ́ sí èèyàn níkùn, kí wọ́n máa fi colouring sínú oúnjẹ tá à ń jẹ. Ẹ́? Wọ́n wá ní àwọn èèyàn kú. Ẹ̀yin ẹ wo àwọn èèyàn tó kú 2 years ago, last year. Ẹ́? Astagfirullah, astagfirullah. Àwọn èèyàn kú every time, but àwọn èèyàn máa ń kú jù nígbà àwẹ̀. Àwọn èèyàn máa ń kú jù nígbà àwẹ̀. Nǹkan tí wọ́n sì sọ ni pé àlùjánnà ni wọ́n ń lọ, àlùjánnà ni wọ́n ń lọ. Why not ká kọ́kọ́ tackle àwọn olórí ibú tó ń fún wa chemical jẹ yìí ná? Ẹ́? Why not? Ẹ̀yin ẹ lọ wò dáadáa. And ìgbà fasting la máa ń consume, kí lorúkọ rẹ̀ jù? La máa ń consume fruit jù. Ìgbà fasting ni. Ẹ́? Ẹ̀yin tèmi, nínú èyí tí wọ́n mark, ṣó yé yín? Èyí tí wọ́n mark yẹn, ta ló mọ̀ bóyá poison burúkú ló wà nínú ẹ̀ pé okay o, ìwọ tó ti mú nọ́mbà èyí tá a kọ MC àbí 3, jẹ́ àwò bóyá wàá wájà next week. Èmi ń kéde ni, gbogbo èèyàn ni mo máa sì sọ fún. Ṣó yé yín? Gbogbo àwọn èèyàn là á sọ fún. Àwa ò ní kúkú kankan bó ṣe yíyè. Ẹ̀yin tèmi, mi ò ní kúkú kankan bó ṣe yíyè. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin náà ò ní kúkú kankan bó ṣe yíyè. Bá ò ṣe ní wá kúkú, kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Torí àwọn èèyàn ń kú gan o. Kọ́lọ́run má jẹ́ kí èmi ìwọ tó ń gbọ́ mi kúkú, kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. Kúkú àìmọ̀dí, kúkú àìròtẹ́lẹ̀. Òun ni pé ẹ ṣọ́ra pẹ̀lú irú àwọn nǹkan báyìí. Ẹ ṣọ́ra. Ẹ ṣọ́ra. Àwọn ara mi wà kò ní mú jẹ. Okay, báwo lára tẹ̀ ṣe fẹ́ mú jẹ? Chemical tó yẹ kó wà nínú ara nígbà tí wọ́n pump ẹ̀ sára tó ń mú, báwo ló ṣe fẹ́ mú jẹ? Ah, like seriously, like seriously. Ẹ̀yin tèmi, ó ga o, ó ga gàrà. Àwọn ọmọdé tó wà nínú ilé wọ́n lè mú jẹ tó dára, wọ́n sì ṣe péképéképéké, wọ́n lè mọ́ feel ẹ̀. Kọ́lọ́run má jẹ́ kí láburú ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la ni. Àgbàlagbà tí ó yẹ pé ó ti dàgbà, ó ti elderly, 35, 40, 50, 60. Ṣé Instantly, kí ni ó máa feel ẹ̀ lára? Ó máa feel ẹ̀. Àwọn ọmọdé wọ́n sì wà very active, wọ́n lè má tètè feel ẹ̀. Nǹkan tí mo wá pass sí yín lè nìyẹn o. Like seriously, téku ò bá ké bí eku, tó dẹ̀ ń wò pé báwo ló ṣe wà, mi ò jẹ Maggi, mi ò jẹ sugar. Ó ṣe é ṣe irú àwọn fruit wèrè báyìí tí wọ́n ti fi chemical bá ayé wọn jẹ́. Ó ṣe é ṣe bóyá òun ló ń jẹ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. I come in peace. Torí pé kí ni irú eléyìí ò lè ṣẹlẹ̀ kí n má fi tó ẹ̀yin tèmi létí. Thank you.